ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله وكفى، والصلاة والسلام على سيدنا المصطفى وعلى آله وصحبه أهل الوفا ومن اتبعهم بإحسان إلى يوم الدين. السلام عليكم ورحمة الله وبركاته. A fi àánú Ọlọ́run ọba àti ògo rẹ̀ a tún fi fara ìjókòó wa ní àkókò yìí, nígbà tí a ń tọrọ àránṣe rẹ̀ àti ìkúnni nípa rẹ̀ lérí pé kọ́lọ̀ yà wá ya àṣetán àti àwọn òṣìṣẹ́ rẹ̀ àti iṣẹ́ ẹbí rẹ̀, kí Ọlọ́run kó fi ahọ́n wa lénà àwa ààbò látọ̀dọ̀ Ọlọ́run ọba ní gbogbo ìgbà dégbàkúgbà láyè káyè, nígbà tí a ń fi orúkọ Ọlọ́run ọba àjọkẹ́ ayé, ọba àṣàkálà àkhírà, tí a tún fi ń fara báyìí pé kí Ọlọ́run kó jọ̀ọ́ jàre kó fi ahọ́n wa lénà kó kún wa. Ìta máa ṣe ní àkókò yìí, ọ̀nà tá a máa tọ̀ ní àkókò yìí náà ni máa sọ nípa ọ̀kan nínú àwọn ìtàn Al-Qur'an tó rinlẹ̀ ní tó yẹ pé ìtàn Annabi Musa àti Khidr alayhim as-salatu wassalam. Ọlọ́run kó jọ̀ọ́ jàre kó wá ṣe àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún àwọn méjèèjì àti gbogbo àwọn ẹni Ọlọ́run ọba yanyan, àwọn ànábì Ọlọ́run, àwọn òjíṣẹ́ rẹ̀, àwọn àwòlíyà, àwọn sọ̀lìhìn, àwọn ẹni rere ni. Kí Ọlọ́run kó jọ̀ọ́ jàre kó wá ṣàlékún ìkẹ́ àti ìgẹ̀ fún wọn, kó jọ̀ọ́ jàre kó káwa náà kún wọn. Nígbà tí a fi ọpẹ́ ẹ̀yìn títóbi tí a fi fún ọba àgbáńlá ayé tó ní gbogbo ayé, tó yẹ sí pé òun náà ni à ń pè ní Allah. Òun lọ́ba tí ìjọsìn ó tọ́ sí ni, òun ló sì ní ìtọ́jú gbogbo àwọn ẹ̀dá. Dájúdájú báyìí ni Ọlọ́run ọba fi ń rinlẹ̀ fún wa nínú Al-Qur'an, bàdà a'udhu billahi minash shaitanir rajim, ipe laqad kana fi qisasihim ibratun li ulil albab ma kana hadithan yuftara walakin tasdiqa alladhi bayna yadayhi wa tafsila kulli shay'in wa hudan wa rahmah liqawmin yu'minun. Ọlọ́run fi rinlẹ̀ nínú Súratul Yusuf ní ìparí ńgbà tí Ọlọ́run ọba sọ ìtàn ìgbésí ayé ànábì Yusuf fún wa. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé ọ̀kan gbòógì nínú ìtàn àwọn ànábì Ọlọ́run ní ìtàn ànábì Yusuf náà jẹ́ tó gbajúmọ̀. Ẹ wò ó, ẹ gbọ́ ń wá sí, ẹ wò mí bẹ́ẹ̀ ní kẹsẹ̀tì wọ́n ṣe ní fíìmù lóríṣiríṣi tí a wò náà, táwọn yẹn sì mú ẹ̀kọ́ jáde níbẹ̀. Ànábì Musa, ìtàn rẹ̀ ò pamọ́. Àwọn Yahudi ni àwọn Nasara ni wọn ò lè sọ̀rọ̀ kí a má sọ̀rọ̀ Musa, nítorí pé ọ̀kan nínú àwọn ọmọ Bani Israel ni, ó sì jẹ́ ànábì kan gbòógì nínú àwọn ulul azmi mina rusul, àwọn òjíṣẹ́ tí wọ́n gbópọn nínú àwọn òjíṣẹ́ tí Ọlọ́run ọba rán sáyé, tí ìtàn wọn ó làmìlaka ní ìtàn Musa jẹ́. Musa tí bákan náà nínú ìtàn ìgbésí ayé ẹ̀, ó lọ rò papọ̀ mọ́, ó ṣalábàápàdé ní sábàbí kan tá a máa mú wá láìpẹ́, ọkùnrin kan tí a ń pè ní rajulun salih, èèyàn rí ni, Wakila huwa nabi, wọ́n sì sọ pé àwọn kan sọ pé ànábì Ọlọ́run ọba ni. Àní gbogbo ẹ̀ a máa ṣe àlàyé rẹ̀ láìpẹ́. Musa ṣalábàápàdé rẹ̀ nínú ìrìn àjò rẹ̀. Náà ìtàn ni tó sì mú ẹ̀kọ́ èyí tó tóbi dání gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ ìtàn sí. Ìtàn jẹ́ nǹkan pàtàkì nínú ìgbésí ayé gbogbo ìran kọ̀ọ̀kan. Kò sí ìran tá a fẹ́ mọ̀tàmọ̀ ìpè kápá ìtàn, nítorí pé ìtàn a máa mú ọ̀rọ̀ jókòó sínú gbáyà àwọn èèyàn. Ìtàn ní agbára gan. Ìtàn jẹ́ nǹkan pàtàkì tó ga tó jẹ́ sí pé tí a bá ń sọ nípa ìtàn, ó jẹ́ nǹkan tí máa ń tọ́jú àwọn nǹkan tá a bá ìtàn a máa tọ́jú ìtumọ̀ tá a fẹ́ kó jókòó sínú gbáyà àwọn èèyàn. Nígbà tá a bá gbé wá nínú ìtàn, àwọn èèyàn tètè gbàgbé rẹ̀. Alukurani wá lo ìtàn fún wa, ó jẹ́ kí a mọ̀ yìí pé ìran Lárúbáwá ìran kan làwọn náà jẹ́ nínú ìran tó yẹ pé wọ́n mójútó ọ̀rọ̀ ìtàn lọ́jọ́ tó ti pẹ́. Yàtọ̀ sí àwọn tí a wá ń sọ nípa al-qissa al-haditha, ususul qisas al-haditha, àwọn tí wọ́n ń sọ nípa pé ká tó lè pe nǹkan ní qissa àbí tí a fẹ́ pè ní riwaya àbí uqsusa, tí a wá ń sọ nípa ìtàn kékeré ni, ìtàn ńlá ni, àbí àwọn àyọkà ẹ̀rí tí a wá ń mú kalẹ̀ gẹ́gẹ́ bíi pé ìran Lárúbáwá wọn ṣe ìran tí a mọ́ mójútó ìtàn tẹ́lẹ̀, bí kò ṣe pé ìgbà tí wọ́n wá ro ìmọ̀ àti ẹ̀kọ́ tí wọ́n gbé kalẹ̀ pé ká tó lè pe nǹkan ní ìtàn báyìí, àwọn ojú ọ̀nà tó lè rìn ní, àwọn nǹkan tí ó mú ẹsẹ̀ rẹ̀ múlẹ̀ ní. Àwa ń sọ tí àwọn ọ̀jọ̀gbọ́n 18e siècle tí wọ́n gbé jáde gẹ́gẹ́ bíi pé àwọn ni wọ́n mọ ohun tí ń jẹ́ ìtàn gẹ́gẹ́ bí ìmọ̀, ìtàn gẹ́gẹ́ bí ẹ̀kọ́. Subhanallah, eléyìí dájúdájú ó takò làákàyè, nítorí pé Alukur'an tó ti wà tí a bá ń sọ nísìnyí pé Alukur'an wà bíi kẹ́ bí ká máa sọ nípa pé Alukur'an ti súnmọ́ lórí ilẹ̀ tá a mẹ́mbẹ́ nísìnyí, ó ti súnmọ́ 1500 ans, nítorí àwa ní 1446. Àrí tá a bá fi gbogbo ẹ̀kún pé dídí ànábì wa Muhammad sallam, àrí tá a bá tẹ̀ tá a bá bùkù gan pẹ̀lú dájúdájú àti wà nínú agbami ọdún tá a wí ni. Ẹ̀rí lẹ́yìn bí ò bá kò tí ì tó bẹ́ẹ̀, àmọ́ ó ti súnmọ́. Ẹ̀rí eléyìí jẹ́ ká mọ̀ pé láti bíi 1400 àbí ká sọ pé 1500 ans nísìn àti mọ̀ sọ̀rọ̀ ká sọ pé àwọn Lárúbáwá wọn mọ̀ nǹkan kan nípa ìtàn, dájúdájú kì í ṣe ọ̀rọ̀ tó dáa. Ìzán ìtàn ó jẹ́ nǹkan tí a máa mú ìtumọ̀ ọ̀rọ̀ jókòó sínú gbáàyà àwọn èèyàn, àwọn èèyàn sì máa fẹ́ gbọ́ pípọ̀. Nínú àwọn tí a máa ń fi ìtàn, tí a máa ń lo ìtàn pípọ̀ náà ni àwọn mufassirun. Báwọn èèyàn bá ń tú tafsir tán, tú alukur'an, wọ́n mú ìtàn wá pé ìtàn báyìí jẹ́ báyìí, nǹkan báyìí jẹ́ báyìí, tí sì máa ń dùn máwọn èèyàn láti gbọ́ gan. Inú ẹ̀ náà ni àwọn wa'az, àwọn àfọ oníwàásí, àwọn èèyàn máa ń fẹ́ láti gbọ́ ìtàn látẹnu wọn. Àwọn muwarrikhun, àwọn sọ̀tànsọ̀tàn tí wọ́n bá ń sọ àwọn ìtàn tí wọ́n ń gbé kalẹ̀ pé ìtàn nígbà báyìí ní nǹkan báyìí ní báyìí, àwọn èèyàn máa ń fẹ́ láti gbọ́ púpọ̀. Aludaba, àwọn ẹlẹ́kọ̀ọ́ wà lughawiyun, àwọn elédè tí wọ́n ń mójútó tí wọ́n ń pè ní àwọn ẹwà èdè tí wọ́n ń mójútó, wọ́n máa ń mójútó ìtàn púpọ̀, nítorí pé èdè tí wọ́n máa fi ń sọ ìtàn, àgbékà tí wọ́n fi ń gbé ìtàn kalẹ̀ máa ń jẹ́ kí ìtàn kó jẹ́ ní tí ó máa attract ẹ̀mí àwọn èèyàn, yìí máa ń fa ẹ̀mí àwọn èèyàn mọ́ra, tí sì máa ń ṣe gbọ́ fún wọn nínú ohun ní sauti, nínú nagamati sautiya ni ìgbé kalẹ̀ nínú ọ̀rọ̀ ni, nínú àwọn sájà tí a máa gbọ́, àsìjà tí a máa rí pé bí ọ̀rọ̀ yẹn ṣe ń tẹ̀léra wọn, bó ṣe ń tẹ̀léra wọn nínú ọ̀rọ̀ ni àwọn ẹwà lọ́kan òjọ̀kan tí ó máa jáde nínú èdè tí a fi ń sọ ìtàn yẹn, a máa jẹ́ kí àwọn èèyàn kí a máa fẹ́ gbọ́ púpọ̀. Bẹ́ẹ̀ náà la sì rí àwọn èèyàn tí a gbé oríṣiríṣi ìtàn tí ó bá mu tí a gbé kalẹ̀ tó jẹ́ pé irọ́ ni, táwọn èèyàn sì fẹ́ràn rẹ̀, tí wọ́n fẹ́ para wọn nítorí rẹ̀, tó sì jẹ́ sí pé bóyá kì í àgbélẹ̀rọ lásán ni. Ẹ̀rí ìzán Alukurani wá lò gẹ́gẹ́ bíi pé ìtẹ̀ yìí tó jẹ́ òtítọ́ ọ̀dọ̀ Ọlọ́run ọba lẹ́tìbà tí ò sí rọ́ńbẹ́ òun laqad kana fi qisasihim ibra li ulil albab. Ìtàn àwọn tí ń sọ fún yín nínú Alukurani yìí, ẹ̀kọ́ ń bẹ ń bẹ fún yín tó pọ̀. Àwọn tí wọ́n ó gbádùn ẹ̀kọ́ ọbẹ̀ jù tó yẹ pé wọ́n kàn ní wo adùn rẹ̀ lásán, tó pé ẹ̀kọ́ ọbẹ̀ ni wọ́n fẹ́ mú jáde, durus ìmọ̀ wọ́n mú lẹ́sìn lè sún jáde ń bẹ̀ lọ́kàn òjọ̀ kan, ulul albab, àwọn tó rí wọn pé tí wọ́n máa fi ṣayé. Ó ní ma kana hadithan yuftara, kì í ṣe irọ́, kì í ṣe hadithatul ifk, kì í ṣe hadithul ifk, ọ̀rọ̀ ọ̀rọ̀ alferia, èyí máa wá nǹkan gbé kalẹ̀, ká ṣe khalku, ká wá nǹkan kan ká hun kalẹ̀, Irọ́ ò, bẹ́ẹ̀ kọ́ o. Walakin tasdiqa alladhi bayna yadayhi wa tafsila kulli shay'in. Ìwé tí ń bẹ lọ́dọ̀ yín tí ń jẹ́ alukur'an, tẹ́ ẹ bá ń kà á, tẹ́ ẹ bá ń ka àwọn ìtàn báyìí ń bẹ, ẹ tún máa gbọ́ yé fikún, ẹ tún máa rí àrídájú, yóò tún máa fún yín láwọn àlàyé tó jìndò nínú àgbékà àwọn nǹkan wọ̀nyí. Dájúdájú ẹ rí ìtọ́sọ́nà ń bẹ, húdà, ẹ bá àánú pàdé ń bẹ, ìmọ́lẹ̀ ẹ bá pàdé ń bẹ, liqawmin yu'minun, pàtàkì jùlọ tẹ́ ẹ bá jẹ́ ẹni tí ìgbàgbọ́ ń bẹ nínú gbáàyà yìí. Bákan náà ni Ọlọ́run a máa pa òjíṣẹ́ láṣẹ pé faqsus al-qasasa la'allahum yatafakkarun, pa ìtàn ní fún wọn, sọ fún wọn, nítorí pé rí wọn lè pé wá. Ìtàn a máa jẹ́ kí àwọn èèyàn kí wọ́n ronú, kí wọ́n mọ ibi táwọn ti ń bọ̀, kí wọ́n mọ ibi táwọn ń lọ, nítorí pé jìmá al-fikra, àwọn jìmá al-qawl, jìmá al-hikam, àwọn àpapọ̀ tí ń jẹ́ ẹ̀kọ́ ìmáàmọ̀lò a máa wà níbi ẹ̀kọ́ pípọ̀. Alukurani wa ní tamayuz, adá Alukurani mà pẹ̀lú kí ni o wí pé tí Alukurani bá ń sọ ìtàn, ẹ rí i pé tatanasab àwọn ìtàn Alukur'an ma'a gayat tanzil. Ìtàn tí Alukur'an bá mú wá yóò máa mú ẹ̀kọ́ ní ẹ̀kọ́ tó yanjú, tẹ́ ẹ máa rí i pé ihun tí Islam fẹ́ kọ́ wa ní ìtàn yìí ó ń gbé kalẹ̀ yìí. Ẹ máa rí ẹ̀kọ́ Islam lára àtẹ̀yẹ̀ ní rí i pé ẹ̀kọ́ ayé lásán, ẹ̀kọ́ ìjẹni Ọlọ́run, ẹ̀kọ́ ìdàgbàsókè inú ẹ̀mí, ẹ̀kọ́ ìbọ̀wọ̀, ẹ̀kọ́ wípé tó báwo la ṣe ń ṣayé tí àlùkìyámọ̀ ó fi da, ẹ máa rí lára irú àwọn àgbékalẹ̀ yìí. Nígbà tí Alukurani ní àdáyanrí tá a fi mọ̀ pé nígbà míì wà yóò gbé ìtàn yẹn wá mujmalan, tí ó gbé wá lápapọ̀, tó bá tún bọ̀ ẹ tún rí níbòmíì tafsil, ẹ tún rí tafsil rẹ̀ níbòmíì nínú Alukur'an, àbí takrar, kó ti sọ ń bí, kó tún déwájú díẹ̀ kó tún sọ, kó lè jókòó sínú gbáàyà àwọn èèyàn dáadáa kí wọ́n mọ̀ lọ́rọ̀. Ẹ wo àwọn súwàr tá a ti sọ̀rọ̀ bàbá wa Adam alayhi salatu wa salam, ẹ wo Musa lọ́kan òjọ̀kan nínú ìtàn tá a wá sọ nípa ìtàn Musa. Ọ̀tàn ní Musa àti Fir'aun, àmì èyí tá a fẹ́ máa sọ nísìn, Musa àti Khidir, Musa àti Khidir nínú àsìkò kan. Musa pẹ̀lú Fir'aun wọ́n lò. Ẹ wo Musa nílẹ̀ Egypt, ẹ wo Khidir nígbà tí wọ́n wo pé ibo ni Khidir wà, wọ́n ní ilẹ̀ Ordon. Ordon yẹn, ẹ̀rí tí a bá ń wo ilẹ̀ Ordon, wọ́n ní odò tí ń bẹ ń bẹ, odò yẹn tó wà níbi àbí láàrin Rúùmù, ẹ̀rí sí ẹ̀yìn lọ́hùn ni wọ́n ti ń sọ̀rọ̀ yìí pé Majma al-Bahrain, ẹ̀rí ibi tí odò méjì ti pàdé, ibẹ̀ làwọn ọ̀rọ̀ eléyìí ó ti wáyé. Kí a wá mú lẹ́sẹẹsẹ fúnra wa lẹ́yìn ìgbà tí a ṣe ìtìsíwájú yìí ni pé dájúdájú Anabi Musa alayhi salatu wa salam, ọ̀kan gbòógì nínú àwọn àgbà àwọn anabi Ọlọ́run ọba tá a bá mú láti rí anabi Nuha, àpẹ́ ní ulul azmi mina rusul, àwọn tí a tún gbópọn nínú àwọn anabi Ọlọ́run, a rí pé Anabi Ibrahim, umma ni Ibrahim, ńbẹ náà lákan Musa alayhi salatu wa salam nínú àwọn Bani Israẹla, nínú àwọn Israẹli ni ní ilẹ̀ Egypt tàbí síbẹ̀, tó sì kó àwọn ọmọ Bani Israẹla jáde ńbẹ, tó kó wọn lọ́wọ́ Firaun. Bákan náà lẹ́ẹ̀kan Isa tó yẹ pé ọmọ Israẹli lòun náà, Israẹli lòun náà, tẹ́gbọ́n lẹ́wà kan anabi Muhammad sallallahu alaihi wa sallam. Ìyá Musa anabi gbógi ni, anabi ńlá kan tó ṣe pé ìtàn rẹ̀ dì papọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ńláńlá, àwọn aptol, àwọn jagunjagun, àwọn alágbára. Musa sì kojú wọn, tó sì kàyà tó kojú wọn, tí ìtàn yẹn ń bẹ́lẹ̀ tí kò pamọ́ nínú ẹ̀ ní ìtàn Firaun. Nínú ìrìn àjò rẹ̀, ó bá àwọn èèyàn lò tí wọ́n gbà fún ibi tí wọ́n rí ìmọ̀lára Musa. Wọ́n bi Musa léèrè pé hal hunaka a'lam minka ala wajhi al-ard, hunaka shakhsan a'lam minka ala wajhi hadhihi al-ard? Ìjẹ́ àtúrí èèyàn kan, Musa, tó nímà bíi tiẹ̀ yìí? Nítorí pé ó dúró, qama ala qawmi yukhatibuhum, ń bá àwọn èèyàn ẹ̀ sọ̀rọ̀, ìbá wọn sọ̀rọ̀ tí ń bá wọn sọ̀rọ̀ ni wọ́n bá ìmọ̀ oríṣiríṣi lọ́dọ̀ Musa. Ah ah, ṣàṣírí èèyàn kan tó tún ní ìmọ̀ báyìí lọ́dọ̀ Musa? Sọ yìí pé rárá. Àwọn olùmọ̀ jẹ́ kí a mọ̀ pé Musa kọ̀, hadisi wà lórí ẹ̀ tó yẹ pé Musa kọ̀, ó fèsì pé lẹ̀ dájúdájú kò sí. Ihun tó sì mú Musa fèsì bẹ́ẹ̀ ńjọ́ náà, tí a bá lọ wo sábàbí eléyìí ni pé yatalaqal wahya min rabbihi, Musa ń gba wáhàyí látọ̀dọ̀ Ọlọ́run wa, ilmullahi a'la, ìmọ̀ Ọlọ́run ọba sì ga. Ẹni tí ń gba wáhàyí látọ̀dọ̀ Ọlọ́run ọba tó yẹ pé fúnra Ọlọ́run ní Musa lọ bá ń lọ sókè eré òkè ní Ọlọ́run ọba. Ẹ máa gbọ́ Musa kalimullah, wa kallama Allahu Musa taklima, Ọlọ́run bá Musa sọ̀rọ̀, wa yasma, ń sì ń gbọ́ ni. Ìsáni sẹ́ mọ̀ pé irú súrà yìí yóò ṣe àwọn èèyàn léèmọ̀ pé ah, Musa ó mọ̀ kàyà o. Àmọ́ gbogbo ẹwà tí Ọlọ́run fún Musa yìí, ògo tọ́lọ́run ṣe fún Musa yìí, Ọlọ́run tó fẹ́ fi hàn Musa yìí pé pẹ̀lú bó ṣe tóbi tó, tó jẹ́ pé Kalimullah, èmi Ọlọ́run bọ́ sọ̀rọ̀ ó gbọ́. Musa ó kàyà níwájú ẹnikẹ́ni, níwájú ẹlẹ́bọ èyí yòówù tó lè jẹ́ múlẹ̀ Fáráò, a sì sọ wọn kalẹ̀ nínú ọlá àwọ Ọlọ́run ọba tá a sára àwọ Musa. Ó jẹ́ ògo ńlá fún ìmọ̀, fún ẹ̀kọ́. Ọlọ́run ní Musa, àmọ̀ tó fẹ́ ṣe àǹfààní ńlá míì fún ọ tá tó fi hàn yí pé bá a ṣe kẹ́ ẹ tó yìí, a tún ṣe nǹkan míì fẹ́ lòmíì, ìwọ nìkan kọ́ ló ń bẹ. Eléyìí gbogbo kò ṣẹ̀yìn Ọlọ́run ọba kí àwọn ènìyàn kẹ́ máa béèrè lọ́dọ̀ Musa pé ǹjẹ́ ààrẹ nìkan tó tún mà tó wọ Musa, nítorí bọ́lá yẹn ṣe tó ni. Bí ọlá yẹn bá bò háyà, gbogbo àwọn tí ń bẹ wájú rẹ tí ń gbọ́ ẹ gẹ́gẹ́ bí olùmọ̀, tí ń wò ẹ gẹ́gẹ́ bí ẹlẹ́kọ̀ọ́, wọ́n á máa wò ẹ́ bíi pé kò sírú ẹ. Á máa ṣẹlẹ̀ sẹ́dá nípọ̀, wọ́n á máa wò ẹ́ ń wò pé ah, ìjẹ́rù eléyìí tún bẹ bí? Àwọn èèyàn wà á béèrè pé ìjẹ́ ẹ̀yin náà sì pàdé ẹnìkan tó tó yín rí? La ilaha illallah. Nígbà tó jẹ́ sí pé ànábì Ọlọ́run bí tó ga dé, tó yẹ pé ń gbóhùn, tó jẹ́ sí pé Kalimullah, òun náà wò ó, ìyìn mọ́ ìyìn tó mẹni ọ̀hún. Ọlọ́run ní Mùsá, ó mẹni ọ̀hún lásìkò tí ìṣẹ̀lẹ̀ yìí wáyé, á jẹ́ kó mọ̀ ẹni tá a tún ṣe nǹkan míì fún. Bọ́lọ̀ ń bá ṣoore fún ẹ, Ọlọ́run tún ṣoore fẹ́ lómi o. Bọ́lọ̀ ń bá kẹ́ ẹ, Ọlọ́run tún kẹ́ ẹ lómi o. O lè mọ́ tí ìfẹ́ nìyẹn fi hàn ọ́, o lè mọ́ tí mọ́, o lè mọ́ bá pàdé. Àìbá pàdé ni èyí ò sọ pé kò sí, àìrìnà pàdé rẹ ni èyí ò sọ pé wọ́n nìkan lọ́lọ́run ṣoore fún. Gbogbo eléyìí lára ẹ̀kọ́ ìmọ̀ taari mú látara kí ni o ìntàfimọ̀ Musa. Èyí ò sọ pé Musa kì í ṣe olùmọ̀, èyí ò sọ pé Musa kì í ṣe ẹlẹ́kọ̀ọ́. Olùmọ̀ tó yanjú ni, tó ní ẹ̀kọ́ tó yanjú, ìmọ̀ tí sì ń bẹ lọ́dọ̀ rẹ̀, ìmọ̀ yìí gan ìmọ̀ tó yanjú gidi ni ń bẹ lọ́dọ̀ Musa, nítorí pé wáhàyí tá a fi ránṣẹ́ sí ń bẹ pẹ̀lú ẹ̀. Wáhàyí yìí sì ní látọ̀dọ̀ Ọlọ́run ọba ní ti ń wá. Ìzán Musa aleyhi salatu wa salam pẹ̀lú Hidir, oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ni ó wáyé nípa àwọn. Ká tó wá lọ sínú Suratul Kahf, ẹni súra yìí níbi tí a ti máa sọ bí Ọlọ́run ọba ṣe ṣàkàwé ìtàní fún wa. Ọ̀rọ̀ yẹn gùn o, but a mú wa níwọ̀n bá bí àsìkò ṣe ń bẹ níwájú wa, a sì lè ṣe dìrásà rẹ̀ bí wọn bá bí àsìkò náà bá ṣe ń bẹ lọ́dọ̀ wa, kí Ọlọ́run kójú ọjà rẹ̀ kó gba lẹ́sìn, kó sì fún wa ní àgbọ́yé òdodo nípa rẹ̀. Ìlànà gẹ́gẹ́ bá a ṣe ń ba lọ wípé níṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀, lọ̀rọ̀ bá dé lábẹ́rẹ̀ lọ́dọ̀ Musa aleyhi salatu wa salam yìí pé Musa, ìjẹ́ nìkan ń bẹ tó mà tó ọ? Tí Musa sì sọ pé ah, tó mi ò mọ̀ o. Ọlọ́run ní Musa, ìrìn àjò bẹ̀rẹ̀, wá bẹ̀rẹ̀ ìrìn àjò láti lọ pàdé arákùnrin kan. Ẹni tó fẹ́ pàdé yìí, ìmọ̀ ni o. Ẹni tó fẹ́ pàdé yìí, wàá rí oore wa lára ẹ̀, òun náà ni Hidir. Ẹni tá a wá ní jẹ́ Hidir, Hidir tí à ń wí yìí, ẹni tí à ń pè ní Hidir yìí, dájúdájú ọ̀kan àwọn olùmọ̀ wọn jẹ́ kí wọ́n mọ̀ pé gbólóhùn Hidir ó sì wáyé nínú ẹgbàá wa kan láti mọ̀ pé Hidir wo ó ń bẹ ní agbami ilẹ̀ mímọ́ kan, ilẹ̀ funfun kan tó sì jókòó síbẹ̀. Gbogbo àwọn koríko tó ṣe gbẹ̀dẹ́gbẹ̀dẹ́ sí yíká rẹ̀ náà fi ń pè ní Hidir, ni wọ́n fi ń pè ní Hidir. Ìdán àwọn èèyàn wọn wá yapa lérí pé Hidir tá a wí yìí, wàlíyù Ọlọ́run ọba ní àbí nàbí? Ṣé wòlíì Ọlọ́run ní, àyànfẹ́ Ọlọ́run ní àbí ànábì? Nítorí pé wọ́n a ní nǹkan mẹ́ta tí àwọn olùmọ̀ wọn máa sábà wọn máa ń jókòó tì pípọ̀. Àní ẹni tán pè ní wàlíì, àyànfẹ́ Ọlọ́run ọba ní jẹ́ bẹ́ẹ̀, àyò Ọlọ́run ọba ni. Èèyàn a máa ṣiṣẹ́ tọ́lọ́run á ṣe ní wàlíyà rẹ̀ pé àyò mi ni. A sì ní nàbí, ẹni tí Ọlọ́run ọba ń ta lólobó mímọ́, wípé tó ń ta lólobó, tó ń fi nǹkan mọ́ ẹ́, yunabbihu Rahman, Ọlọ́run ọba ń fi nǹkan fi mọ́. Ó ní tànàbùhàtì ní ọ̀dọ̀ pé ó ní à ń fi mọ́ fi mọ́, but àránṣẹ́ nìkan. Gbogbo ń tá a fi ránṣẹ́ sí ni nínú ìmọ̀, nínú ẹ̀kọ́ ni àránṣẹ́ nìkan. A sì ní ẹ̀ ń tá a pè ní Rasul, òun lẹni tẹ́ ìgbà tó jẹ́ nàbí tá a fi ní wáhàyè àbí tá a fi ìmọ̀ fi mọ̀ ọ́ ni, tá a fún ní ilhamati ni pé tó mọ̀ pé nǹkan jẹ́ báyìí, nǹkan jẹ́ báyìí, àtúngbé e dìde Pẹ̀lú tíra ní àbí àtúgbò ìdìde pé ẹ̀yà wà lọ kó lọ jíṣẹ́ fáwọn èèyàn. Eléyìí ẹni ó dùn wájú àwọn ìpọ́, Ọlọ́run rán mi sí yín o, Ọlọ́run rán mi sí yín o. Dáràjà mẹ́tẹ̀ẹ̀ta ní ń bẹ. Wọ́n á wò pé àgbọ́ pé Ọlọ́run rán Hidir, ẹ̀rí kan òfin lẹ̀ fún wa pé Hidir o, Ọlọ́run ọba rán àgbà ní ẹni ọlá ní Ọlọ́run ọba rán síjọba yìí, àbúrò ẹ̀. Ṣùgbọ́n dé àgbúrò yìí pé àwọn olùmọ̀ wá mú lábẹ́ pé wòlíì Ọlọ́run ọba ní àbí kí ni o nàbí, nítorí tí a bá pè ní rajulun salih, pé èèyàn rẹ̀, ọkùnrin dáadáa kan, tí a bá pè bẹ́ẹ̀, dájúdájú ó ti kó sínú báàbọ̀ wìláyà náà nù, ó ti di kanú àwọn wòlíì Ọlọ́run ọba nù. Ìjẹ́ nàbíyù ni, ìjẹ́ wàlíyù ni, àwọn olùmọ̀ wọn ya pẹ́ ẹnu síbẹ̀. Kódà èmi ń bẹ́nu wọn nínú àwọn olùmọ̀ tó sọ wípé ìwà àbàjẹ́ gbáà ni kí àwọn èèyàn kí wọ́n pè ní nàbíyù. Wọ́n ní kí ló dé tó fi ń sọ bẹ́ẹ̀? Àwọn mùtàsọ̀wìfì nínú àwọn onísúfí tí ẹ ṣe pé àwọn tó ń ṣe ìbáàdà lọ́nà pé tasawuf tá ń pè láwọn onísúfí ni, ìmọ̀ àwọn Kàdìríyà, Tìjàníyà, Nàkṣàbàndíyà, Ṣàzìlíyà, Rìfàáyà, gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí a ń pè láwọn mùtàsọ̀wìfún, tó yẹ pé láti ilẹ̀ wọ́n mú un tá ń pè ní ìbáàdà lérí ọwọ́ pé àzùkárù wọn, wọ́n ní àwọn tí àwùrad wọn tí wọ́n ń kà pé lákó báyìí, wọ́n ṣe orúkọ Ọlọ́run báyìí, wọ́n ṣe nǹkan báyìí, tí wọ́n ń pè wọ́n ní sufi ni. Ìdán àwọn sufiya ń bẹ́nu wọn tó sọ yí pé sẹ́ pé ànábì Khidir tawi wọ́n ní wàlíyò ni, nítorí pé lọ́dọ̀ wọn wọ́n gbà pé dárájà àwọn táwọn wíyì ó gbà pé dárájà wìláyà, ipò wìláyà ni ó tún ga jupò nàbíyù àti rasúlù pápá lọ. La ilaha illallah. Ló fà tó pé àwọn rí pé kéèyàn pé ní nàbíyù yẹn, pé ànábì yẹn, bí ìgbà tó dí ọlá hijiru kù, torí àwọn fẹ́ máa wò ó wò wípé ẹni tí nàbíyù tó jẹ́ rọ̀súlù kan lọ gbọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ ẹ̀, ẹni tó já sí pé wọ́n fi pè ní wàlíyì nìyẹn, pé ẹni tó já sí pé kódà ẹni tó jẹ́ ànábì, ẹni tó jẹ́ rọ̀súlù tá a tún ránṣẹ́ sáwọn èèyàn gan, ó tún ní bùkátà rẹ̀, ó tún lọ kẹ́kọ̀ọ́ lọ́wọ́ ẹ̀, à dágbé ipò ẹ̀ gànù ìsán. Àwọn kan dúró bẹ́ẹ̀, àmọ́ àwọn ẹni Ọlọ́run al-muhakkikun láti má gbé e lọ jù pé gbogbo tàwí láti ká gbé wá sí ọ̀nà tí ó gbà rọrùn fún wa, gẹ́gẹ́ bí àwọn ẹ̀rí míì tó wà nínú hadith kan pẹ̀lú a rí pé ẹni wọ́n pè àwọn ulama mi pè ní rajulun salih, pé ẹni eré ni, èyí tó túmọ̀ sí pé wọ́n waliyyun min awliya illah, wòlíì Ọlọ́run kan nínú àwọn àwòlíyà. Àwọn míì sì pé ní nàbí. Ìdá wọn yà pẹnu tó pọ̀ lórí rẹ̀ níwọ̀n bá tá a lè sọ níbẹ̀ ni. Náà bákan náà ni kálukú mú ẹ̀rí rẹ̀ wá, àmọ́ ibi tí a fi ọ̀rọ̀ yẹn ti sí nìyẹn. Náà bákan náà ni àwọn olùmọ̀ wọ́n tún tẹ̀síwájú lérí pé ẹni tí ń jẹ́ Hidiru yìí, ìdán tá a bá fẹ́ wò Hidiru, ó kù láyé ni àbó ti kú? Hidiru kù láyé ni àbó ti kú? Èyí tí ẹnu kò lè lórí ni pé dájúdájú tí ọ̀pọ̀lọpọ̀ àwọn wà lórí ẹ̀ ni pé Khidiru ti ṣe kí ni o, ó ti kú. Ẹ̀rí pọ̀ lórí ẹ̀ nígbà táwọn míì dúró pé ah, Khidiru ń bẹ láyé, kódà tí wọ́n tún ṣe ìsinádìí pẹ̀lú hadithu da'if kan yìí pé tí wọ́n tún mú wá pé Khidiru ń bẹ láyé. Ẹ̀rí pé àwọn ẹ̀mí máa sọ́ọ̀dì sí pé ànábì Khidiru ń bẹ láyé là, ṣùgbọ́n èyí tí ẹnu kò lérí ẹ̀ tó sì gbajúmọ̀ ni pé Khidiru ó ti lọ, ó ti wọlé lọ, nítorí pé wa ma ja'alna li basharin min qablikal khulda afa in mitta fahum khalidun. Àdákẹ́ nìkan máa lò gbèsè ayé lọ kán ní kése gbére lérí ilẹ̀ kó wá máa bẹ lérí ilẹ̀ ọlọ́. Wọ́n ní àwọn kan wá mú àyà ìwọ̀n rárá, Ìsá ńkọ́? Ìsá sàṣẹ́kù nínú sámà, pé Ìsá kò tí ì kú. Wọn ní tó àyà ni òtẹ́ bá ń sọ bẹ́ẹ̀ pé Ìsá ṣé Khidiru sẹ́nu sámà ló wà? Àwọn afọwà fún wa lésì bẹ́ẹ̀ pé ṣé Khidiru sẹ́nu sámà ló wà? Ṣé bí lórí ilẹ̀ ló wà? Pé lérí ilẹ̀ yìí Ọlọ́run bá ti ṣòfin pẹ̀lú àwọn àyà yìí pé dájúdájú tó wáyé pé lérí ilẹ̀ ni, kò sí ọ̀kan náà àwọn ànábì Ọlọ́run tí ó tún ṣẹ́kù bẹ́ẹ̀ mọ́, àmọ́ nínú sámà tó ó ti yàgbà sí ìtumọ̀ àyà yìí. Náà bẹ́ẹ̀ náà ni àwọn olùmọ̀ wọ́n tún lọ pé tó bá jẹ́ bẹ́ẹ̀ wípé Musa lọ gba ẹ̀kọ́ lọ́dọ̀ Khidiru ni, ìdáná Khidiru alami Musa, Khidiru ní ìmọ̀ tó ju ti Musa lọ ni. Nínú àwọn kọ̀dọ́yà àwọn ọ̀rọ̀ tí ó pa ọ̀rọ̀ Khidiru àti Musa pọ̀ nínú ìtàn yìí nìyẹn pé Khidiru tún ní ìmọ̀ ju Musa lọ ni. Báyìí ni àwọn olùmọ̀ sọ pé rárá o, kì í ṣe pé Khidiru ní ìmọ̀ ju Musa lọ, ṣùgbọ́n dé ìmọ̀ tá a fi rán Musa òun ní ìmọ̀ ṣẹ̀ríà tí ó fẹ́ máa kọ́ àwọn ènìyàn tá a rán sí gbogbo yẹn pé lọ kọ́ wọn. Eléyìí tó jẹ́ daqa'iqil umur, tó pé ilhamati ni tí Ọlọ́run ọba fi hàn, tó yẹ pé bíi káṣàfí ni, ẹ̀rí ẹ̀kọ́ pé báyìí ni kẹ́ lò, báyìí ni kẹ́ ṣe, qanun qawanin ṣẹ̀ríà la fi rán Musa. Èyí tí a fún Khidiru ni Ó dàbí pé ní kashfu tó wọ́n wáyé pé tó yí nǹkan báyìí bá fẹ́ ṣẹlẹ̀ ńgbà báyìí a lè ṣe hàn tó wọ nǹkan báyìí, nǹkan báyìí ló wà nísàlẹ̀ nǹkan báyìí ní nǹkan báyìí fèrè báyìí. Tó irú kashfu ni yóò máa jẹ́ èèmà nígbà míì, àmọ́ tẹ́ bá lọ wò ó dáadáa, ẹ rí i pé kò í sábà tako zawahir, kì í tako tó bá jẹ́ sharia. Èyí náà ni àwọn olùmọ̀ tí a sọ pé ìzán al-batiniya, ilmu al-batini wa ilmu zahir, ìmọ̀ kan bẹ tó jẹ́ ìmọ̀ bàtìní, ìmọ̀ kan bẹ tó jẹ́ ìmọ̀ zahiri. Àwọn olùmọ̀ jẹ́ kí a mọ̀ pé dára kì kò rí bẹ́ẹ̀ o. Kò sẹ́ni tí a lè ṣe káṣfù fún. Tọ́lọ́mùbá fún ẹnìkan ní ìmọ̀, yóò ṣe káṣfù fún ni pé ilmu asbab, wípé kó mọ̀ pé sábà bí nǹkan báyìí ló bí nǹkan báyìí, sábà bí nǹkan báyìí ló bí nǹkan báyìí, kò tako aslu sharia, kò ní tako aslu sharia. Èèyàn lè má mọ̀ sábà bí yẹ kó wá mọ̀ tí ó bá yá. Ìdán ọ̀rọ̀ pọ̀ lérí, àmọ́ ìwọ̀nba àsìkò tí ń mẹ́wájú wa bá a ṣe lè ṣe àlàyé rẹ̀ mọ́ nìyẹn. Ìdán báwo ni pípàdé yẹn ó ṣe dé? Báyìí ní Alukur'ani rán wa létí. Alukur'ani ń jẹ́ kí a mọ̀ yìí pé nínú Suratul Kahf, tí a bá lọ wò ó, Suratul Kahf, ẹ lọ wo àyà 94 lọ́hùn, ẹ rí ibi tí Ọlọ́run ọba ti gbé fún wa bàdà a'udhu billahi minash shaitani rajim yìí pé Ọlọ́run ní kí a mọ̀ pé ní ọjọ́ kan ní ìṣẹ̀lẹ̀ wáyé, tí ìṣẹ̀lẹ̀ yìí ó sì ń pè wá lọ síbi pé àwọn èèyàn béèrè lọ́dọ̀ Musa pé ǹjẹ́ Musa, bó o ṣe tó nínú ìmọ̀ yìí, ǹjẹ́ ẹnìkan wà tó túmọ̀ jù ẹ lọ? Báyìí ni Musa náà sì fèsì pé kò sí. Ọlọ́run sì ní tó Musa, wá rìnrìn àjò lọ, wá wá a lọ, ọkùnrin tí a fi ìmọ̀ tí a fi rán, tí a tún fi nǹkan kan fi rán, tí ìwọ Musa ó tún kẹ́kọ̀ọ́ lára ẹ̀. Àyà yẹn wá bẹ̀rẹ̀ níbi tí Ọlọ́run ọba ti ní wa iz qala Musa li fatahu la abrahu hatta abluga majma al-bahrain aw amdiya huquba. Àwa dá tọ́mì díẹ̀ láti tún tẹ̀síwájú láti ibẹ̀ yẹn. Salamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi rabbil alamin. ثم الصلاة والسلام الأتمان الأكملان على المبعوث رحمة للعالمين. اللهم صل وسلم وبارك على محمد وعلى آله وصحبه ومن والاهم بالحق إلى يوم الدين. Lẹ́ẹ̀kan sí kí àlàáfíà Ọlọ́run orí ajẹ́jẹ́ tí ẹ̀kọ́ tún máa bá ẹnìkọ̀ọ̀kan wa. Eléyìí ní ìtẹ̀síwájú nígbà tí a bá gbé Alukur'ani wa lọ́wọ́ láti máa wá wo bí Kur'ani ṣe yànnàná ìpàdé láàrin Musa àti Khidir. Musa máa gbéra nígbà tó Ọlọ́run fẹ́ fi hàn yí pé yá wá lọ kó lọ wo ta lẹni tí ẹni tá à ń wí yìí kó lọ bá a pàdé. Báyìí ni Kùránì bẹ̀rẹ̀ eléyìí fún anu Suratul Kahfi pé wa iz qala Musa li fatahu la abrahu hatta abluga majma'al bahrayni aw amdiya huquba. Ayà yìí fi rinlẹ̀ fún wa pé Musa mà dé ẹrú wípé ìrìn àjò yá nígbà tí ó sì mú khádìmí rẹ̀ tí máa ń bá rìn, tí ẹjọ́ máa ń lọ, tí ẹjọ́ máa ń bọ̀ ni, ó sì mú un dání. Wọ́n jọ wá gbéra láti máa tẹ̀síwájú. Òun náà ní Yúṣà. Wọ́n jọ gbéra láti máa tẹ̀síwájú. Kùránì ní iz, gbólóhùn iz tó lò ní pé wà iz kọ́ọ́là, òun yẹn pé a máa ṣiṣẹ́ fún azaman zuruf, ẹjẹ níta máa ń pè ní zọrfíyà, zọrfù ni. Wà iz kọ́ọ́là Musa li fatahu, nígbà náà bí nǹkan ṣe wá rí bá a já sí pé ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀, ìṣẹ̀lẹ̀ yẹn ló wá mú Musa dẹni tó jẹ́ ìṣẹ̀lẹ̀ yẹn lásọ wá lọ pé ó béèrè, wọ́n bí léèrè, ó sì dáhùn. Ìdáhùn tó fún jọ́ náà ó jẹ́ kí Ọlọ́run ọba gbé dé pé wàá débi báyìí. Musa náà sì wà gbáradì. Ìgbáradì ni ẹ̀kọ́ ni èyí pé lífàtáhù ó ń sọ fún Yúṣà tó ń tẹ̀lé ni, ẹni ń sọ fún wípé la abrah, a nísìmí o, Agbáradì àníyà nígbò hatta abluga majma al-bahrayni aw amdiya hukba, títí a fi dé ibi odò méjì ti pàdé ni, àbí ká sì mọ rìn lọ gbáà ìgbà tọ́lọ́run bá tó ní àṣekò ń gẹ́ ibi tá à ń lọ yìí ni o. Èyí túmọ̀ sí pé Musa di ẹrù, ó sì múra. Ẹ mọ̀ pé ẹrù tó dì yìí àti bọ́lọ́run ṣe gbé kalẹ̀ yìí, ẹ pé ìrìn àjò yìí lè gbà mí, nítorí ìrìn àjò mímọ̀ ni, mi ò mọ̀ gbà tó lè gbà mí. Ìwọ tó ń wá ìmọ̀, tó ń wá ẹ̀kọ́, ẹ̀kọ́ ti bẹ̀rẹ̀ láti ibi eléyìí o. Ní pé ńgbà tí Musa ń lọ síbi ìrìn àjò tá à ń wí yìí láti lọ wá ìmọ̀, pé wàá pàdé oríire yìí, wàá pàdé ìmọ̀ yìí, wàá mọ̀ fi kún tó ti mọ̀. Musa ò fi ààlà sí. Òun ni Ìmámù Ṣáfì ńgbà tí ń sọ pé akhi lan tanala al-ilma illa bi sittatin sa'umbika bi tafsiliha bi bayani an tafsiliha bi bayani zaka'un wa khirsun wa shihadun wa bulgatun wa suhbatul ustazi wa tulu zaman. Tulu zaman yẹn rèé o. Ipe tó o bá fẹ́ ní ìmọ̀, ó ka nǹkan mẹ́fà fún wa, ó wá sọ pé mo ti bá ó wà lọ mọ̀ yìí pé ìmọ̀ kì í ṣe nǹkan tí èèyàn kàn máa ń dí àsìkò lé pé ìgbà báyìí. Bó bá tẹ̀ dí àsìkò lé gẹ́gẹ́ bóyá sọ fún pé tó ibi tá à ń lọ yìí o, títí a fi dé Majma al-Bahrain, ó tún ní àwọn amdi hukuba, àbí alodahar, ìgbà tá àti ẹ̀mọ̀ pẹ̀lú. Ìzán ọ̀rọ̀ ìmọ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Ẹ utlubul ilma minal mahadi ila lahad, èyí ó máa wá ìmọ̀ láti bẹ̀rẹ̀ dópin ni. Musa múra gan ni. Ẹ wo ibi tí ń gbé, ẹ wo ibi tí ìrìn àjò yìí ti bẹ̀rẹ̀. Musa bẹ̀rẹ̀ ìrìn àjò rẹ̀ tá à ń sọ ìwọ ní Egypt ní. Ẹ̀rí, ẹ wá wo ìrìn àjò yìí fi lọ sí gbogbo àwọn àyè tá à ń wí yìí tó fẹ́ lọ pàdé Khidir. Ìdá Musa ò dúró ń do wípé bóyá ọjọ́ 2 kan kí n kàn lọ wá ìmọ̀, ọjọ́ 3. Ó rò pé tó bá lè gbọ́jọ́ ayé tòun lọ́dọ̀ òun gan, tẹ́mi ó fi bọ́ òun wà lọ́nu. Eléyìí jẹ́ ẹ̀kọ́ alákọ̀ọ́kọ́ tá a ti ń rí lẹ̀ tó pé Quran, ìsọ̀rọ̀ sí Al-Quran ló máa ń múrò àwọn ẹ̀kọ́ yìí wá. Èyí ó máa wá ìmọ̀ títí lọ láéláé ni. Ẹ̀rí àmọ̀ wa tí Musa jẹ́ kí a mọ̀ pé ìmọ̀ tó ń wá lọ yìí, òun wá lọ títí láéláé ni, pé ìgbà tó lọ ń bá ní ó gbà lọ́dọ̀ òun ni. La ilaha illallah. Ìdán báyìí láyà yẹn ń tẹ̀síwájú pé falamma balaga majma'a baynihima nasiya hutahuma fattakhadha sabilahu fil bahri saraba. Wọ́n rìnrìn àjò yìí lóòótọ́, wọ́n sì débi tí à ń wí yìí, ṣùgbọ́n dégbà tí wọ́n débi tí à ń wí yìí, nǹkan àmì tí wọ́n fi mọ̀ pé tọ́lọ́hun fún wọn pé ẹ ti débi tẹ́ ń lọ o, ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ yìí pé ìgbàgbé dé bá wọn. Ẹja tí wọ́n mú dání tó fi bọ́ sómi lọ́wọ́ ọmọ kéwú kádìmí, ọmọ tí ń tẹ̀lé Musa, tí ń kéwú lọ́dọ̀ rẹ̀, tó sì ń gbẹ ẹ̀kọ́, tó sì máa ń mú ànábì Musa alayhi salatu wasalam lọ́wọ́, tí ẹja yìí fi bọ́, tó fi yọ̀ sómi, tí tútù omi fi gbé lọ, tó fi di pé ó tẹ́rí bọ omi lọ. Ó mọ̀ gbàgbé rà láti sọ fún Musa lẹ́ẹ̀kan náà pé nǹkan báyìí ṣẹlẹ̀ o. Subhanallah. Gbogbo ilé ìṣẹ̀lẹ̀, wọ́n kọjá lọ, wọ́n lọ, wọ́n sinmi ń bẹ̀, wọ́n tẹ̀síwájú, wọ́n lọ. Falamma jawaza, ìgbà tí wọ́n ti kọjá ibi tíṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀, tó jẹ́ pé bẹ́ẹ̀ gan ló yẹ kí wọ́n dúró, wọ́n ti kọjá rẹ̀. Qala li fatahu atina gada ana. Nígbà yẹn Musa pé ihun tá a jẹ tí ń bẹ nínú àpò tó mú lọ́wọ́ ni, dákun mú wá, ebi pa wá bí adé yìí, jẹ́ àjẹun. Laqad laqayna fi safarina haza nasaba. Ó rẹ̀ wá púpọ̀ ń bìnrin àjò yìí. Wàhálà ń bẹ mìíràn àjò níbi ó rẹ̀ wọ́n dé ní kí wọ́n wá lọ tí ń wá ìmọ̀ fi kún ìmọ̀, ẹ̀kọ́ fi kún ẹ̀kọ́ lọ. Ó ní tá a bá pàdé àárẹ̀ máa mú wa o. Ó dàbí wá nǹkan, ó yẹ ká mú nǹkan dá. Nígbà náà tí wọn náà bá jáde tó ń wá ìmọ̀, tó ń wá ẹ̀kọ́, la ilaha illallah, àti jẹ àti mu, àti jẹ àti mu. Ọlọ́run, gbogbo àwọn tí a jáde lé tí a wá ìmọ̀, Ọlọ́run mọ́sà máa gbé aláàánú pàdé wọn. Ìwọ tó ń ṣàánú àwọn ọmọ tí ń kẹ́kọ̀ọ́, kú oríire. Tó ń fún ẹ lóúnjẹ kí wọ́n máa jẹ, kú oríire. Ìzán ìwá ìmọ̀ ajẹ́ nǹkan tí máa ń gbóni, ìmọ̀ ń gbóni jìgìjìgì. Ó gbó Musa o. Musa náà bá ààrẹ pàdé mi ìrìn àjò yìí gan. Ó laqad laqayna fi safarina hadha nasaba. Ìrìn àjò yìí náà ó rẹ̀ wá. Wọ́n sì ti kọjá ibi tí Wọ́n láti àmì ibi tí wọ́n fẹ́ dúró sí tán fi bá Hijiri pàdé, wọ́n ti kọjá bẹ̀. Qala ara'ayta idh awayna ila sahrati, nígbà tó wá ní múntàjẹ́ wá, ibẹ̀ ni ọmọ kí ó wá mọ̀ pé yé nǹkan kan ṣẹlẹ̀ lóhùn, mo gbàgbé ìsọfọ́gá mi, ọ̀gá mi náà sì gbàgbé láti máa rán ilé tí pé sóò sì ń mójútó kinní yìí o, sóò ń mójútó ẹja tá a gbé fún ọ. Ọ̀gá mi náà gbàgbé láti máa béèrè lóòrèkóòrè. Ẹ pé tá a bá ń lọ bìkan, tá a bá mú nǹkan lọ, á ti máa béèrè lóòrèkóòrè, báwo ló ṣe nǹkan báyìí gbà, ọ̀rọ̀ ọjà àdárṣà rẹ, ìjọ o ti wo ẹ̀kọ́ rẹ, ìjọ o ti yẹ̀ wò. Ìdáni ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ yìí pé nígbà tá a wá béèrè oúnjẹ lọmọ kí wá mọ̀ pé ah, ọ̀gá sà, ìṣẹ̀lẹ̀ kan ṣe, mo gbàgbé láti sọ fún yín pé èṣù ló sì mú mi gbàgbé rẹ̀ o, wa ma ansaniyahu illa Shaitan an azkura, ní ìrántí láti sọ fún yín pé ẹja tá a mú lọ́wọ́ mà bọ́ sómi níbi báyìí báyìí bí a ti dúró sí tá a sinmi díẹ̀. Wàtàkàzà sabilahu fil bahri ajaban, ẹja gbígbẹ tó wá di tí ẹ̀mí bọ́ sára rẹ̀ tó sì kó sínú odò tó sì lọ. Ẹ mọ̀ pé nǹkan èèmọ̀ nítorí pé èèmọ̀ ni a fẹ́ bá pàdé. Hídìrì tí a fẹ́ bá pàdé èèmọ̀ lòun náà, nǹkan èèmọ̀ gbọ́dọ̀ ṣẹlẹ̀ tí ó máa jẹ́ àmì. Ìgbà tó máa wá sọ bẹ́ẹ̀ fọ́gà rẹ̀ tí ń jẹ́ náà Musa alayhi salatu wa salam, qala dhalika ma kunna nabghi. Àfọ́ òbínú àná Musa ò bara jẹ́ ẹ̀rọ ní ihun tó ló ṣẹlẹ̀ ní ibi à ń lọ gan-an nù, ihun tá a bùkátà haza ma natluba, ihun tá a fẹ́ gan-an nù. Ó wà ní fartadda ala atharihima, àwọn méjèèjì bá padà, wọ́n bá ń sọ pé ibo ibi náà rí, ọ̀nà náà ni wọ́n wọ́ ọ̀nà ni láti mà, wọ́n tẹ̀lé ọ̀nà ni, wọ́n tẹ̀lé láti mà, wọ́n padà sí àyè náà. Nígbà tí wọ́n dé àyè náà, Ọlọ́run fẹ́ fi yé wọn, ó ní fawajada abdan min ibadina ataynahu rahmatan min indina wa allamnahu min ladunna ilma. La ilaha illallah. Ìgbà wọ́n débẹ̀, wọ́n rí ẹni tá à ń pè ní Hidr. Ẹni tí wọ́n rí, wajada abdan, wọ́n rí ẹrú kan, laysa ka abdin, kì í kò dàbí gbogbo ẹrú. Ẹrú tí wọ́n bá pàdé láàyè yìí kò dàbí gbogbo ẹrú, kì í ṣẹrú lásán o. Min ibadina, Ọlọ́run àwọn àfáà ní náà tó wà ń bẹ̀ dọ̀míìrì náà ní jamu ní ta'zim. Ọlọ́run fi gbogbo fún ẹni tá à ń pè ní Hidiri ni pé ah, èèyàn pàtàkì ni o, ẹrú àwọ Ọlọ́run ọba sì ni wọ́n bá pàdé. Ọlọ́run ní wa àtẹ̀yìnáhu, ay àtẹ̀yìnáhu rahmatan min indina. Àwọn àgbà àfáà ní Ọlọ́run ní a ṣe ìdẹ̀ra fún wọ́n, ní ìdẹ̀ra ní jẹ́ nùbúwà, ìjà ànábì rẹ̀. Wọ́n ní rahmani, tọ́lọ́run ló mo ṣe ìdẹ̀ra mi ń bẹ pẹ̀lú tá a wí yìí pípọ̀ o. Wọ́n ní nùbúwà ni, àwọn míì tú pé nùbúwà ìjà ànábì, wípé ànábì ni. Ayé ìwá tẹ̀síwájú pé ní àtẹ̀yìnáhu rahmatan min indina, látọ̀dọ̀ àwọ Ọlọ́run aṣàánú rẹ̀ pípọ̀. Ó tún wá ní wa allamnahu min ladunna ilma. Ibẹ̀ yẹn ni ọ̀rọ̀ ti dé pé Ọlọ́run ní àwa ara máa fi mọ̀mọ́ látọ̀dọ̀ àwọ Ọlọ́run fúnra wa. Òun ni gbólóhùn ilmun ladunni ló bá jáde, làwọn kan bá so mọ́ pé ah, ọ̀dọ́ ìwé Ọlọ́run ti fi mọ̀ wá ni ilmun ladunni. Bó bá sùn báyìí, Ọlọ́run ó máa kọ́ ní, ó máa fi màmá ni. Gbogbo ẹ̀ náà ni wọ́n mọ gbogbo ìmọ̀ tí lágbájá lò ní ilmu ladunni, àtọ̀dọ̀ Ọlọ́run ní ti fi mọ̀, ilhamu ni àfi mọ̀ ni. Lẹ́lòmíì jó dìṣẹ́nẹ̀ ló gbé ló jó ló bù sóyin ní ńlá. Oríṣiríṣi nǹkan làwọn èèyàn lò pé ilhamu ni kó lè máa sọjí kí ìmọ̀ kó mọ̀. Ìzán ilmu ladunni bẹ́ẹ̀ náà làwọn mutasawwifun, àwọn sùfíyà, àwọn àgbà súfí, àwọn àfáà sílọ́hún sílọ́hún tá à ń pè ní súfí tí wọ́n rin ojú ọ̀nà yìí ni lóríṣiríṣi ojú ọ̀nà ni wọ́n máa lò ó, kódà wọ́n tún máa ṣì í lò. Wọ́n máa lò ó, wọ́n tún máa ṣe kí ni, wọ́n tún máa ṣì í lò, torí pé àwọn míì ó máa pàpè mọ́ rẹ̀. Wọ́n láwọn rí Hídírù lójú ran, ó fi kìíní mọ́ àwọn ojú ran ni wọ́n ti ń kọ́ òun, ojú ran náà ti fi ń mọ òun, lẹ́ni tó yẹ pé kò rí nǹkan kan bí ó ṣe Ṣètánì ní dàlámù. A sọ pé a lè fi màmá yẹn o. Ittaqullaha wattaqullaha yu'allimukumullah. Inú ẹ̀ náà ní ilmu ladunni. Èpè bẹ́ẹ̀ bá bẹ̀rù Ọlọ́run lọ́dọ̀ àwọn tí a jẹ́ àwọn àgbà àfáà tí wọ́n tẹ̀lé tọ́lọ́run tàbí Muhammad sallallahu alaihi wa sallam, Kì í ṣe pé bóyá tasawuf sùfíà nìkan, hatta inda ahli sunna wọ́n ṣe inkar, wọ́n kọ́ wípé Ọlọ́run ọba ò lè fi ìmọ̀ kò yí fi máa fi mọ̀ yẹn. Àmọ́ wọ́n kàn gbé e pé yakunu salihan, yóò jẹ́ èèyàn rẹ̀, wari'an, tí a mọ̀ pẹ̀lú àṣàjẹ́, taqiyan, ìbẹ̀rù Ọlọ́run bẹ pẹ̀lú rẹ̀. Ṣé bó náà ni ittaqullaha yu'allimukumullah. Ọlọ́run ó máa fi ó ti kọ́ ìmọ̀, kì í ṣe pé bóyá ò lọ́lé kí ó rárá, wá jókòó kalẹ̀, ó ń retí pé tó wọ́n máa mú wá, wọ́n máa fi mọ̀ wá nì. Tó bá ń sọ kankan yóò máa ṣàfihàn ẹ̀ka ìwọ tí ní ilmu ladun, ò tí ní ilmu ladun látọ̀ Ọlọ́run ní fi ń mà wá dàrẹ́tì lẹ́ẹ̀kan náà, ní fi ń kọ́ wa, ní fi ń mà wá. Wọ́n máa sásá bẹ́ ìtàn Hidiru òfin sọ gbogbo ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ tó sì jẹ́ pé àkàzíb, àwọn irọ́ ni, jàǹbá ni. A sọ pé àwọn olùmọ̀sánṣán wọn ò sí o, tọ́lọ́run ọba sì fi máa fi mọ òun ni pé ó ti kẹ́kọ̀ọ́, ó ti ní ìmọ̀, ó mọ tọ́lọ́run wí, ó mọ tí Ànábì sàlámù wí, á sì tún máa fún ní òye àgbọ́yé, á máa fi ìmọ́lẹ̀ kún ìmọ́lẹ̀ fún lójú ọ̀nà mímọ́ yìí, yóò sì máa fi bẹ̀rù Ọlọ́run gbé jáde tí ò ní já sí pé zandaka wọ́n kọ́ o. Ìdàn báyìí ni a fi Ọlọ́run fi rinlẹ̀ fún Hidiri yìí pé Hidiri yìí rajulun salih yìí, àbí ètò àwọn yẹn pé nàbíyù ni yìí. Ọlọ́run ní wa allamnahu min ladunna ilma. Àwọn Ọlọ́run máa ń fi máa mọ̀ látọ̀dọ̀ ọ̀ra wa direct, ààrẹ Jibrilu sí a máa fi máa fi sí lọ́pọlọ. Ilhamu min ilhamat, ìmọ̀ fi mọ̀ mọ̀yàn nínú ọ̀nà tá à ń gbà fi mọ̀ mọ̀yàn ni a máa wáyé fún. Qala lahu Musa, ńgbà tí Musa bá pàdé, Musa sọ fún, ó bá sọ̀rọ̀. Musa bá àfáà tó fẹ́ gbà ẹ̀kọ́ fi kó ẹ̀kọ́ lọ́dọ̀ rẹ̀. Musa yanu ní hal attabi'uka ala an tu'allimani mimma ullimta rushida. Àwọn olùmọ̀ jẹ́ kí a mọ̀ pé ìṣọwọ́ bá a sọ̀rọ̀ Musa ìsọ̀rọ̀ àpọ́nlé ni, bó ṣe yẹ kí ọmọ tó fẹ́ kẹ́kọ̀ọ́ kó bá olùkọ́ rẹ̀ sọ̀rọ̀ ní pé ṣé ẹ dákun, ṣé ẹ sì lè yọ̀ǹda fún mi báyìí? Akramakumullah, akramakumullah, Ọlọ́run mọ́sàbá kẹ́ yín, mọ́sàbá ṣàánú fún yín. Ẹ lè yọ̀ǹda pé kí n máa tẹ̀lé yín, látara pé tí n bá tẹ̀lé yín, ihun tọ́lọ́run ọba fi mọ̀ yín, ẹ máa fi mèmí náà. Ìtìbá wà ń bẹ̀. Bí o bá fẹ́ kẹ́kọ̀ọ́ lára olùmọ̀, wàá tẹ̀lé. Ìtẹ̀lé ní tá à ń wí ni pé ìtẹ̀lé pé kò ní súhùbà. Ẹ wo nàbí ilẹ̀ Musa alayhi salatu wasalam, ó di ọmọdé ní tá ń pè ní súhùbà, ipe ìtẹ̀lé, ìbánirìn. Ẹ jẹ́ ọmọlé kéwù mélòó ló tún ṣe tá àti bá àfáàrin àti máa wà pẹ̀lú àfáà láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ kó lè gba ìmọ̀. Ó ti rò pé kóun ó gbé tíra síwájú wọn, kó sì ká fóun, kó sì tu, kóun sì máa lọ. Ibi tí ìmọ̀ ti sọnù ní gbogbo àwọn tí wọ́n gbá àwọn olùmọ̀gbé tẹ́ni tá ń pè ní mulazamati Sheikh, wọ́n bá àwọn mulazamati mashayikh, wọ́n lázàmọ̀ wọn, wọ́n dún ní mọ́ àwọn olùmọ̀, wọ́n wà pẹ̀lú wọn, wọ́n máa ń rí ìmọ̀, wọ́n sì máa ń gbọ́ nǹkan púpọ̀ yé. Yàtọ̀ sí pé bóyá kàn pàdé pé tó yá, mo fẹ́ kọ́ nǹkan báyìí ni, mo fẹ́ máa gba tíra báyìí lọ́dọ̀ yín, níjọ́ tó bá ti rí, níjọ́ tó bá ti fẹ́ kí ó náà ní ó kàn tó ń lọ. Láà, àwọn tí wọ́n jókòó tí àwọn olùmọ̀, wọ́n wò ṣe sí wọn, wọ́n wo ìdùbúlẹ̀ wọn, wọ́n wo ìjókòó wọn, wọ́n wo ìdúró wọn, wọ́n wo bí wọ́n ṣe bá go òrùn bá tó, bí wọ́n ṣe ń ṣe. Hayatuhum ilm, ìṣẹ̀mí wọn ìmọ̀ ni lọ́tọ̀. Èyí náà ń pè ní adabul ilm, ẹ̀kọ́ tí ń bẹ fún ìmọ̀, ẹ̀kọ́ adabul ulama, ìwà tí ń bẹ fún àwọn olùmọ̀ tó yẹ pé anta tata'allam minhum, òun kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ wọn ni o, lakin tata'allam ma'a al-ilm adab al-ilm, ó tún máa kọ́ ìwà ẹ̀kọ́ tí ń bẹ lára kí ni o, ìmọ̀ wá ìmọ̀ lára àwọn táwí. Musa gbé ọmọ díẹ̀, kò dìde pé tó Hediru, ṣàlàyé fún mi báwo ni wọ́n kí ni àwọn ìmọ̀ oníbẹ̀ lọ́dọ̀ ẹ̀. Subhanallah, ó dé ọmọdé ní tá à ń pè ní al-mutaba'a, ó dé ọmọdé tá à ń pè ní kí ni mulazama, ẹni ó dé ọmọdé ẹ̀ lọ́dọ̀, ó tọrọ pé hal attabi'uka, àkọ́kọ́ náà ọ̀gá ẹjọ́ sà, ẹjẹ́ ẹni máa tẹ̀lé yín. Ọmọ kí ó mẹ́rin lórí bẹ́ẹ̀ mọ́ nínú ayé, ibi tí nǹkan ti dàrú ni ẹ ta fi ń rí àwọn oríṣiríṣi nǹkan pé kò dàbí ẹwọ lánàá nígbà táwọn yẹn fi ń tẹ̀lé àwọn olùmọ̀ tí wọ́n jòkó tí wọ́n pẹ̀lú húrúmà, pẹ̀lú ọ̀wọ̀. Gbogbo kìíní àṣàfẹ́kọ̀ gbogbo àwọn ọmọ tí à ń kéwú lónìí, tí à ń kéwú bí ẹni ń kàwé ní kí n pè é, torí ẹ̀ ń kéwú bí ẹni ń kàwé. Ká kàn lọ sí kíláàsì kí pòfẹ́sọ̀ kọ́ wa, ká sì jáde, ká máa lọ lé wa. Ìjọ tá a bá tó pàdé, tá a bá pàdé pòfẹ́sọ̀ lọ́nà, ká juwọ́ sí bonjour bonsoir, ó bùṣe. Láà, bẹ́ẹ̀ kọ́ la ní kéwú, bẹ́ẹ̀ kọ́ di ìmọ̀ tí àwọn olùmọ̀ lò. Wọ́n kọ́ tata'allam minhu al-ilma wal-amal. Ibi tó dún ní mọ́ olùmọ̀dé, ó kọ́ ìmọ̀, ó tún kọ́ iṣẹ́, báwo la ṣe ń lò ó, ó tún kọ́ lára ẹ̀, nítorí pé ó nífẹ̀ẹ́, ó sì ní méìlì ọkàn ẹ̀ fi sọ́dọ̀ rẹ̀.
Bẹ́ẹ̀ ló ń wo bí ṣe harakati ẹ̀ wasakanat, ìṣesí olùmọ́ọ̀nì, lílọ bíbọ̀ rẹ̀, tàwádùn rẹ̀, ìtẹríba ẹ̀, gbogbo ẹ̀ ló kọ́ bí ṣe ń dìde lóru. Wa tata'allam minhu al-amal, ó tún kọ́ iṣẹ́ lọ́dọ̀ ẹ̀, ìyẹn pé báwo ní fi mọ́ ní fi ṣiṣẹ́, was-sidq wal-amana al-akhlaq, gbogbo eléyìí ló kọ́ lọ́dọ̀ rẹ̀. Ìzán ẹ wo Musa, ó fi kínní ìlọ́lẹ̀ fún wa tí àwọn ọmọ akẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ mú. Musa béèrè lọ́dọ̀ rẹ̀ alayhi salatu wa salam pé hal attabi'uka ala an tu'allimani, mo fẹ́ tẹ̀lé ẹ, kì í ṣe títẹ̀lé ẹ kájọ máa lọ sóde àdúrà, kì í ṣe títẹ̀lé pé tó kí n kàn máa tẹ̀lé yín lásán, nítorí kẹ́ ẹ lè máa fi mọ̀ mí, kẹ́ ẹ lè máa rálàyé rẹ̀ ṣe fún mi. Mimma ulimta, nínú tọ́lọ̀ fi mọ̀ yín, tàwádùn tó ga, mimma ulimta. Ẹ dákun àfọ gbogbo kí ó tẹ́ ẹ mọ̀ náà láwa kọ́ lọ́dọ̀ yín bá a bá ti kọ́ ta, àbí kọ́ mọ kí ó mọ ẹ lérò pé mo ti kọ́ gbogbo kí ó ti ń bẹ lára àfáà ni mo ti mọ̀. Subhanallah, ẹ rí i pé ó lọ pé mímọ̀ ulimta, nínú tó a fi mọ̀ yín rushda, inú ìta àwa ń wá ní rushd, ìmọ̀nà, lumière, ìmọ́lẹ̀, kì í ṣe pé kò kàn kakọ̀ wá ìdù pé kìíní kan ni ló bùṣe. La ilaha illallah. Níwọ̀nba àkókò tó wà wájú wa, bí ò bá jẹ́ bẹ́ẹ̀ a máa fọ jù báyìí lọ, torí kẹ́límà kọ̀ọ̀kan tó ń wáyé nínú àwọn ọ̀rọ̀ yìí ló jẹ́ sí pé laha ruh bal arwah, ló ní ẹ̀mí, torí pé gbogbo àwọn kẹ̀límà tí ń ṣẹ̀mí. Kùránì ni ànábì Ọlọ́run ní sọ̀rọ̀ tọ́lọ́run ọba fi mọ̀, Ọlọ́run ní ṣàkàwé rẹ̀ fún wa ìpè Musa qala lahu Musa hal attabi'aka ala an tu'allimani, lérí pé mo fẹ́ kẹ́ ẹ fi mọ̀ mí látọ̀dọ̀ yín, kẹ́ ẹ máa fi mọ̀ mí, kì í ṣe pé mo fẹ́ máa ṣòbéèrè ọmọ kí ó mi ní dó wájú àfáwọn pé mo ti rí, mo ti mú tí mo lọ́dọ̀ ẹ̀. Ẹ máa gbọ́ àsọkúsọ lẹ́nu àwọn ọmọ ilé kéwú, ẹ máa sọ pé nígbà tá a gbabẹ̀ kọjá, ní sísọ yẹ̀yẹ́, wọ́n máa sọ bẹ́ẹ̀ fáwọn àfáà pé nígbà agbọ̀dọ̀ wọn kọjá, ṣe pé láwùsù yẹn kò sí tàwádùn yìí ń bẹ̀, ó sì pọ̀ lẹ́nu àwọn àfáà lásìkò yìí, tí wọn náà sì fẹ́ kọ́ ọmọ ó ṣe bẹ́ẹ̀ fún ọ. Nígbà tó o bá sọ pé agbọ̀dọ̀ wọn kọjá, bí ìgbà tó pé ibi tí ẹ bá gbà kọjá, bó ni bó la ti ń pè ibi tó o dúró mú nǹkan bẹ̀ ni ó kàn wo bẹ̀, ó kàn ṣẹ́jú síbẹ̀. La ilaha illallah, kò sí tàwádùn níbi kẹ́límà yẹn. Gbogbo àwọn tí máa ń lo kẹ́límà yẹn, ẹ bá lọ wọ ọkọ̀ wọn, nǹkan mẹ́mẹ́, ìdọ̀tí mẹ́mẹ́ sáàfáà tí wọ́n ń lò fún ni. Agbábẹ̀ kọjá ilé kí ó kan àná kí ó agbábẹ̀ kọjá, ẹni bí gbà pé ibi tá a wá lọ kọjá, kò í ṣe gbólóhùn tàwádùn sarahatan, kì í ṣe gbólóhùn tàwádùn. Ìdán Musa sọ pé hal attabi'uka, ìjẹ́ ẹ̀jẹ̀ kí n lè tẹ̀lé yín. Ọmọlẹ́kẹ́ ó mélòó ló ń tẹ̀lé àfáà mọ́? Àfáà pápá ṣé àfáà jẹ́ àfáà tọ́mọ lè tẹ̀lé? Àdáwò tún mẹ́mbẹ̀ náà. Ala an tu'allimani, títẹ̀lé tí ń tẹ̀lé yìí kì í ṣe pé títẹ̀lé kájọ máa pínwó lóde, kájọ máa pínwó àdúrà, kì í ṣe títẹ̀lé pé tó kájọ máa lọ rọ àwọn alájà jẹ òun kọ́ ó. Tu'allimani, mo fẹ́ kí ẹ fi mọ̀ mí, mimma ulimta, nínú tí Ọlọ́run ọba fi mọ̀ yín, nínú rẹ̀ tàwádò ni yìí lè kọ́ tán, ntọ́lọ́run fi mọ̀ yín pọ̀. Dalla ala kasrati ilmi Khidr, ó gbà pé Musa ṣe ìtìrọ́fù pé ntọ́lọ́run fi mọ̀ Khidiru pọ̀ háyà, àmọ́ nínú ẹ jẹ́ kémi náà mọ̀ díẹ̀, bó bá wá di pípọ̀ kò sí láburú ń bẹ. Ó tún wá fi kún pé rushda, kì í ṣe pé kí nǹkan kọ́ kí n máa lọ lásán, mo fẹ́ rí ìmọ́lẹ̀ ń bẹ ni, mo fẹ́ rí iṣẹ́ ń bẹ ni, kémi náà tara bẹ̀ dèèyàn rí, kí n tara bẹ̀ mọ́ ntútọ́. La ilaha illallah. Qala innaka lan tastati'a ma'iya sabra. Ìntà àfa ò kọ́kọ́ sọ tí ń jẹ́ Khidir alayhi salatu wa salam wa alayhi salatu wa salam wa atamma taslim, ìhun tí ó kọ́kọ́ sọ fún ní pé qala, òun náà dá lóhùn, kò wó báyìí pé kí ni ń wí, gbọ́lélẹ́ yìí ti ń bọ̀, kó fi ráre. Gẹ́gẹ́ bá àfa mi ó fọmọ ń dẹ̀ ní ọmọlẹ́kẹ́ ó máa wà ń bẹ̀, yóò kúnlẹ̀ kalẹ̀ ń bẹ̀, yóò kọ́kọ́ fi lo dáúlà lọ́nà ẹgbẹ́ gbogbo yóò sí. Tẹ bá wọ àyà yẹn ni pé lẹ́ẹ̀kan náà lọ̀rọ̀ wáyé pé kọ̀ọ̀lá, ó fún un lésì pé innaka lan tastati'a ma'iya sabra, sórí èmi gẹ́gẹ́ bí ẹ̀dá tó lọ ń dà mí. Ah, Khidiru ti wo Musa, kò í ṣe lásán kó kàn sọ fún Musa pé ò lè ní sùúrù pẹ̀lú mi. Fìràṣà kan ní jẹ́ bẹ́ẹ̀, fìràṣà pé kárí yẹ ká sì dá a mọ̀, eléyìí náà olùmọ̀ ni, ìmọ̀ tí sì ń bẹ lára ìmọ̀ ẹ.
Innaka lan tastati'a ma'iya sabra. Ìmọ̀ títí ń bẹ lára ẹ tẹ́lẹ̀ ẹnì kò ní jẹ́ káyè ó gbẹ láti lè dákẹ́ yẹ́nyẹ́ wípé ah, mo gbà kí n máa gbọ́ gbogbo tí n bá lágbáyà bá wí náà ní kí n máa tẹ̀lé. Ò ní lè ní sùúrù o, ò ní lè ní kì í sọ̀rọ̀ lásán, nítorí pé kò yá. Tẹ bá rà àáfàá tó náà kéwú díẹ̀ tó bá ti wà wájú àáfàá ẹgbẹ́ rẹ̀ àbí àáfàá tí tó jù ú lọ pẹ̀lú tó sì rí rẹ̀ pé òun náà kéwú, kí ni máa ń ṣẹlẹ̀ sí wọn? Táàfàá tó bá ti ń sọ ní ó máa mi rí báyìí, èrí tí mi dé mi, èrí aláǹgbá tí mi yẹn, èrí pé gbogbo tí ń sọ náà la mọ̀, gbogbo tí ń sọ náà ló kú yé wa, náà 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 gbogbo ẹ̀ ló ti yé wa. Bẹ́ẹ̀ yẹn bá sì wà bẹ́ẹ̀, bọ́ máa kẹ́kọ̀ọ́ bá wà bẹ́ẹ̀, kò ní lékún nímọ̀. Ẹni tí ò nímọ̀ tó ẹgan tó bá detí sí dáadáa, ó kọ́ nǹkan látara tí ń sọ, ó lè já ṣìṣe o, ó mọ̀ pé ó ṣìṣe ń bi báyìí, owó náà ó wà á mọ̀ pé kò yẹ kémi náà tún ṣìṣe ń bẹ̀ mọ́, ó kẹ́kọ̀ọ́ náà nù. Àbí la ilaha illallah, ìfúnlẹ́sì wípé kò ní rọrùn, ó ní lè látẹ̀mọ́ra lérí tẹ́mi ń gbé lọ́wọ́ o. Wa kayfa tasbir, ẹ̀rí pàlàyé rẹ̀ tẹ̀lé àyà yẹn sọ pé wa kayfa tasbir, bó o ní irú rẹ̀ ó ṣe ṣe sùúrù, ala ma lam tuhit bihi khubra, lérí ohun tó onímọ̀ nípa ẹ̀ tẹ́lẹ̀, nítorí pé èyí tó onímọ̀ nípa ẹ̀ ti ń bẹ pẹ̀lú rẹ̀, òun ni ṣẹ̀ríyà ìmọ̀ tọ́lọ́run ọba fi mẹ́ tó ń kọ́ àwọn èèyàn. Èyí túmọ̀ sí pé Khidiru náà mọ ẹni tí Musa jẹ́ o, kì í ṣe kó kàn wá bá a lásán o. Nígbà tí wọ́n rí ìjẹ́ni ọlọ́mọ pé eléyìí olùmọ̀ nígbà pé bí bá pàdé àfà tó náà sì jẹ́ àfà tó túbọ̀ mọ́lẹ́kẹ́ lẹ́yìn, ǹjẹ́ ò tí ń mọ̀ ká eléyìí náà olùmọ̀ ni, ó wá ní mo fẹ́ wá tún gba ìmọ̀ kún ìmọ̀ lọ, àṣẹ sì lè ṣe sùúrù kínní báyìí tí ẹ ti ń lo dáwọ́là, tí ẹ ti ní jẹ̀mọ́ tí dáwọ́là ẹ tún ṣe sùúrù láti gbàfẹ́ nìkan, pé kì í ṣe ohun tó rọrùn kẹ́ni tí ń lo dáwọ́là kó tún gbé rẹ̀ wápò náà fẹ́ kéwú. Ọ̀rọ̀ náà dọ̀rọ̀ sí bàwí tó padà sọ́dọ̀ Khalilu ní pẹ̀lú gbogbo àwọn ọmọlé kéwú ẹ̀ pé ẹ jẹ́ wá gbà kí n wá gba ẹ̀kọ́ padà nígbà tí àrùdù dé ọ̀dọ̀ àfáàgbà Khalil Al-Farahidi. Ìdán ìmọ̀ ń ṣòro fún ẹni tó ti jẹ́ ẹlẹ́kọ̀ọ́ ni pé tó ti mọ̀ kó máa kẹ́nìkan máa gbé ìmọ̀ míì wá, ìmọ̀ ń ṣòro. Ó jẹ́ kọ́rọ̀ yìí wáyé ni pé wa kayfa tasbir, bó o ló ṣe ṣe iṣẹ́ wà ń bẹ̀ o. Bẹ́ẹ̀ ni wọn náà tó ti ní ìmọ̀ kan tó fẹ́ wá lọ kọ́ ìmọ̀, ó gbọ́dọ̀ mọ̀ pé iṣẹ́ wà ń bẹ̀, ó ní steindat, ó jẹ́ Kẹ́mi rẹ̀ ó gbáyè nínú àwọn ẹ̀kọ́ tá a rí ni wa kayfa tasbir ala ma lam tuhit bihi khibra. Ìwà ṣe nǹkan tó yẹ pé wọ́n ní làbárì, ò ní mọ̀ nípa ẹ̀ tẹ́lẹ̀, ó sì ní àwọn ìmọ̀ kan àmọ́ ò ní mọ̀ nípa eléyìí, bó ló ṣe juwọ́jú sẹ́lẹ̀ tó kàn gbà bẹ́ẹ̀ ní pé òun kẹ́kọ̀ọ́, iṣẹ́ wà ń bẹ̀ o. Khidiru jẹ́ kí Musa alayhi salatu wasalam kó mọ̀ pé iṣẹ́ wà ń bẹ̀ o, múra o, torí mo mọ̀ pé olùmọ̀ nìwọ náà. La ilaha illallah. Qala Musa sọ pé òótọ́ ni bó ṣe ń wò mí, ọmọ ọlá ni mí, ọlá ni mí, ìmọ̀ ni mí, ìjẹ́ ànábì ń bẹ, ìnùbú wà ń bẹ, ìjẹ́ gbogbo ẹ̀ ń bẹ, bó ṣe ń wò mí pé ẹni ọ̀wọ̀ lélẹ́yìí, olùmọ̀sí lòun náà, àmì ìyẹn ò ní dí mi lọ́wọ́ nítorí pé kọ̀ǹtrà ni wọ́n ń ṣe kí ni nǹkan ń pè ní ó ń kọ tààhùdù fún un pé tọ́ ìyìn ní ṣe nǹkan mi o, bó ṣe yẹ kí n hùwà kí n fi rí ìmọ̀ yẹn màá hù. Òníkọ́lá sàtẹ́jìdù ní insha Allah, mo fi Ọlọ́run ọba, mo fọ̀rọ̀ náà tì sọ́dọ̀ rẹ̀, mo wá mọ̀ síyà Ọlọ́run pé bọ́lọ́run bá fẹ́ pẹ̀lú ògo tọlọ́run ọba, ó sì bá mi sọ̀bíran lóní sùúrù, wala a'si laka amran, mi ní wo bí mo ṣe tó, mi ní wo bí mo ṣe ń bọ̀, mi ní wo tí mo jẹ́ kí n wá tapá sí òfin rẹ̀, àbí kí n tapá sí, àbí kí n kọlù ẹ̀, màá látẹ̀mọ́ra rẹ̀. Ẹ̀kọ́ rẹ̀, gbogbo ẹni tó ti ní ọlá tó wá fẹ́ lọ kẹ́kọ̀ọ́ níbi kan tí ò bá rọ̀ láti inú ẹ̀mí, tí ò rọ̀ fún ìmọ̀ tó fẹ́ kọ́, wọn eré kọ́kọ́. Musa rọ̀, Musa rọ̀, mọ́ máa wò ó gbogbo ìgbà pé kí o ti mọ gbogbo nǹkan tán. O ò bá rọ̀ lẹ́mìí, o ò ní mọ̀ pé ètò ti mà ó rọ̀ lẹ́mìí ni. Níbi tó ti ń lọ gbọ́ kútúbà ẹlẹ́mọ̀mù, níbi tó ti ń lọ gbọ́ wáàsí, ó rọ̀ lẹ́mìí ni ló tún fi ìmọ̀ fi kún ìmọ̀ tí ń bẹ lọ́dọ̀ tiẹ̀ náà. Qala fa in taba'tani fala tas'alni an shay'in. Ah, Khidiru nípa ọ̀rọ̀ yìí ga tó bá jẹ́ pé o tẹ̀lé mi yẹn, ìsẹ́ni tó ṣẹlẹ̀ gan-an ni pé fala tas'alni an shay'in, má béèrè, nítorí ọ̀rọ̀ muhadara ni, hatta uhditha laka minhu dhikra, títí ń fi fún ọ lálàyé. Má kájú, má jẹ́ kí mọ̀ ó gbé ọ, èyí tó ti mọ̀ tẹ́lẹ̀ má jẹ́ ó gbé ẹ kọ́ wá pé ah, kí ló dé tó ṣe báyìí? Kọ̀ǹtrà wà.
Fantalakọ, nígbà tẹnu kò lérí eléyìí, àwọn méjèèjì bá gbéra. Bí Kùránì ṣe, Kùránì ní ó bí ṣe ṣàlàyé fún fantalakọ, àwọn méjèèjì ló lọ yẹn pọ́nmọ́lé kí ó tó tẹ̀lé ni kò tẹ̀lé o, kò tẹ̀lé má o. Àwọn méjèèjì bá múra wọn lọ. Hatta idha rakiba fi safina, dípò pé wọ́n dé ibi orí, la hawla wala quwwata illa billah, wọ́n dé orí afárá tí wọ́n pàdé safina táwí, ọkọ̀ ojú omi safina. Haraka Musa ló bá jábì kan níbi safina yìí, ló bá já. Qala aharaktaha litugrika ahlaha. Ẹ̀bẹ̀ Hidiru bá jábì kan, Hidiru ni ó bá jábì kan lára ní tàwọn yìí, lára ọkọ̀ ojú omi yìí, ló bá dáa lu. Ló bá pé, ah, ẹ dákun ọ̀gá sà, ńgbà tí ẹ dá lu ni, ṣé kí omi ó wọbẹ̀, káwọn tó wọbẹ̀ kí wọ́n ṣubú ni, wọ́n sì yọ̀ǹda fún wa ká wọ bí wọn ò gbowó lọ́dọ̀ wa. Ọ̀gá, bò lẹ tún ṣe eléyìí gbá? Laqad ji'ta shay'an imra, ihun tẹ́ ẹ ṣe yìí ó lòdì sí, kò yé mi, kò nítumọ̀ sí mi, ẹ̀mí mi kọ́ bó ló ṣe jẹ́ bẹ́ẹ̀ ọ̀gá. Qala alam aqul innaka lan tastati'a ma'iya sabra. Oníṣẹ́ ìyìn sọ fún ọ pé kò ní rọ̀ ẹ́ lọ́rùn? In tí mo sọ fún ọ ló ṣẹlẹ̀ yẹn o. La ilaha illallah. In tí mo sọ fún ọ ló ṣẹlẹ̀. Qala la tu'akhizni bima nasit. Má gbá mi mú, má bá mi wí, má bá mi, má bínú lórí pé ìgbàgbé tó dé bá mi, ó mú mi lójijì ni. Wala tuhrikani min amri usra. Mọ̀ pé ah, n tí mo ṣe yìí kò wá torí ẹ̀ bínú sí mi àbí kò torí ẹ̀ mú ọ̀rọ̀ mi lélẹ̀, sáà ṣe sùúrù fún mi. Wọ́n tẹ̀síwájú tòótọ́, àmọ́ lásìkò tá a fi sọ gbogbo eléyìí, kí la tá a fẹ́ mú jáde, kí ló jẹ́ tá a fi sọ ọmọ aráyé? Musa tẹ̀lé. Lẹ́yìn ìgbà tí wọ́n débi ọ̀rọ̀ olómìdé tó lẹ́yìn náà, wọ́n padà débi ọkùnrin tí ń lọ tí Hidiru ó padà ṣe kíni, Hidiru padà pa. Musa náà ṣe mọ̀ pé èwo tún lélẹ́yìí. Wọ́n padà tẹ̀síwájú débi pé wọ́n tọrọ oúnjẹ lọ́dọ̀ àwọn èèyàn tí wọn ò fún wọn, pé ẹ dákun, ẹ fún wa lóúnjẹ, wọn ò fún wọn. Àìṣẹ̀lẹ̀ yìí ó bí wọ́n padà bọ̀, wọ́n rò òkè mìíràn kan tó já sí pé fẹ́ǹsì kan tó fẹ́ wó. Musa padà gbé pẹ̀lú Khidiru náà ló wọ́n kúnra wọn lọ́wọ́ ní Khidiru gbé dúró. Gbígbé dúró tó gbé dúró yìí o, gbogbo ògbà ni Musa òye máa para máa bí léèrè pé kí ló tó ṣe yìí, torí pé ìmọ̀ tó gbé lọ́wọ́ yàtọ̀ sí ní tí Musa bá bọ̀, ṣẹ̀ríà tí Musa bá bọ̀. Ó wá jẹ́ kí Musa mọ̀ pé ilmu ladun náà ni òun lò, ìmọ̀ láàfin mọ̀ mí, ó máa lọ, èmi náà máa lọ, àmọ́ jẹ́ fún làbárì nípa gbogbo ohun tó ṣẹlẹ̀. Ó sì wá fún làbárì. Àsìkò gbà wá láti ló jẹ́ kí a sáré lérí láàrin ni ó fún làbárì nǹkan kọ̀ọ̀kan. Ibi tí mo fẹ́ dúró sí náà ni pé a rí i pé ìmọ̀ àtọ̀dọ̀ Ọlọ́run ọba, Ọlọ́run ọba fi mọ Khidir, kì í ṣe ìmọ̀ tó tako ṣẹ̀ríà o. Ẹni tí ń rò pé bóyá ìmọ̀ yẹn tako ṣẹ̀ríà ni àbí rárá o, ìmọ̀ kì í ṣe ìmọ̀ àsìbáàbù ni ká máa fi mọ̀ yẹn yìí pé Khidiru, nǹkan báyìí ó ṣẹlẹ̀ àbí nǹkan báyìí ló fa nǹkan báyìí, ṣe nǹkan báyìí torí nǹkan báyìí. Ẹni tí ń wo ni lọ́ọ̀kan tí ò mọ sábàbí nǹkan yẹn, ó lè wò ó pé àkílódé tẹ́ ẹ ṣe kínní yìí, ó lòdì. Tó bá mọ sábàbí ẹ̀, yóò ṣe kínní. Ìzán eléyìí náà jẹ́ kí a mọ̀ pé ìmọ̀ Ọlọ́run ọba máa fi mọ́ ni. Ẹni Salahul Walid àrí bẹ́ẹ̀ pé bí èèyàn bá jẹ́ ẹni rere, àwọn ọmọ zuriya máa ń bí ọmọ ẹni rere. Àrí nínú ìtàn yìí, nínú àwọn ẹ̀kọ́ tàyí, torí òkúta tí wọ́n gbé dúró ní, ògiri tí wọ́n gbé dúró ní, kanzu mbẹ́mbẹ́, ọlá mbẹ́mbẹ́ fáwọn ọmọ òrukàn tí fáwọn ọmọ tí wọ́n sì kéré, tí Musa padà, Khidiru padà tún un ṣe kí àwọn ọmọ yẹn kan lè dé báyìí, torí pé àwọn bàbá wọn ẹni rere ni. Dájúdájú Ọlọ́run ọba máa ṣàmójútó ẹrú tó bá jẹ́rú dáadáa o, tí Ọlọ́run ọba sì máa tọ́jú rẹ̀, tá máa tọ́ sọ́nà. Ìgbésí ayé báyìí òwò tó lélẹ̀ tó, dájúdájú ń yí lọ ń yí bọ̀ ni. Ẹnìkan ò ní ìmọ̀ tán, Ọlọ́run ọba lọ́ba tó ní ìmọ̀, á sì máa fi máa rẹ̀ mọ́ ẹni tó bá fẹ́. Eléyìí ibẹ̀ alàgbà á fi àdàgbà àlàyé yìí á fi tì síbẹ̀ torí àsìkò tí lọ mọ́ wà lọ́wọ́. Ìtàn Musa àti Khidir àtúmọ̀ láǹfààní níjọ́ mi ìta àmọ̀ tẹ̀síwájú ń bẹ̀. Ọlọ́run kó ṣàlékún ìmọ̀ wa, kó ṣàlékún òdodo fẹ́nìkan wa àti àgbọ́yé fẹ́nìkan kan wa. Wasalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuhu.